Má pé tèmi níyà o. Má pé tèmi níyà o. Ìyà ò yẹ mí, mo tàka níbi wọ́n gbé yan pin lọ́rùn o. Ire ni mo yàn o. Èdùmàrè má pé tèmi níyà o. Má pé tèmi níyà o.
Kókóré àkàrà rè. Ẹ kúṣẹ́ o, ẹ fẹ́ wà. Kókóré àkàrà rè.
Tàtún ní bá o.
Wàá rí pé tó bá lajú dáadáa rẹ̀ pé bó ti ń try nọ́mbà rẹ̀, nọ́mbà rẹ̀ ò fẹ́ lọ ni.
Mo rò pé ó ṣí èrè.
Jẹ́ tún pè nà.
Kókóré.
Ìyá mi.
Ilé!
Yéèyì!
Òrè ọ̀gá!
Yéèyì!
Ibo sọ̀yà!
Ó ga jù.
Àwọn ilé.
Ajédé.
Mo máa fọ́ fún kókó ibi olórí burúkú ni èmi kan máa ó máa ṣá prapra.
Ọkùnrin méjì lẹ́ẹ̀kan náà.
Ṣé àdúpẹ́?
Sájé wa.
Ẹ kújọ mẹ́ta.
Èé, ó tún lé mi débí.
Ọmọ yìí tún dé.
Bá mi tọ́jú ₦50 síbẹ̀ kí ṣúgà dín.
Ọmọ yìí, ó yẹ kí n máa fún ní nǹkan lóṣooṣù ní àwọ́dù ló yẹ kó máa gbà.
Àbí o.
Kó pé kó máa mú kókó ńjọ́ kan. Àfijọ́ tí ilé ò bá mọ́.
Kọ́sítọ́mà mi gidi ni o.
Èmi náà rí bẹ́ẹ̀. Níjọ́ kan ni mọ́mí ẹ̀ tiẹ̀ wá sí Ìbàdàn, á dúrọ́pù kọ́ọ̀pù fún wa pé tẹ bá ti kọjá o, pé kẹ bá ta kókó sílẹ̀.
Òótọ́ ló wí. Ẹ wọ́n tó ṣẹlẹ̀ yìí oní kókó. Ike yìí ni kẹ́ bá fi tà, ayé yín ò ní rún. Ike yẹn ni kẹ́ fi tà.
Wèrè.
Eléèló?
Ẹ́ oní ₦30 ní kẹ́ tà.
Eléèló? Mi ò kí ń ta kókó ₦30 mọ́, mo ti sọ fún yín.
Àfi lọ.
₦50.
Ẹ ta.
Ó yá ṣá mi lóníwàsó. Ṣá mi.
Tí ó bá rówó fún yín, á fi fóònù ẹ lẹ̀.
Ṣá mi. Ẹ́
Ẹ má fi fóònù lẹ̀, mo rò pé ó ń ṣe ẹ̀. Kí wọ́n bá tún sọ ẹ sọ owó àbí.
ok. Ok. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ṣúgà pọ̀ ńbẹ̀ o.
Okay.
Torí kò kì í jẹ́ kí wọ́n lè ṣe level kó.
Báyìí ńkọ́?
Ó ti wá òkè báyẹn, ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ọ̀tá ń máa gbò.
Ẹ rántí fi ṣíbí sí. Ẹ rántí fi ṣíbí sí. Àkàrà ló wà ní àbí mẹ́wàá.
Àmì ò gbà kàrà lẹ́ni mọ́mọ́ ìwọ̀n.
Ẹ
Kí ló tẹ́ gbà kára?
Sàkàrà.
ẹ gbá kàrà.
Wo àkàrà ẹni mo fọ́ fún gan.
Ká ní padà wá gbá kàrà lẹ́nu ẹ̀ máa ta gidigidi o. Lẹ́mi tí wọ́n ti sọ pé ìyá mi tó kú pé kí n ṣe sàárà, mo ti wo pé kí ẹ bá gbá kàrà wá.
Mélòó ni kí n gbé? Eléèló, eléèló, eléèló.
Èló ló máa kún báyìí?
200.
200. Èló ni mo wá nílò?
Ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn, ẹ dáhùn.
Ó yá, ẹ ta fún.
Ṣeun, ṣeun, kí ló ṣe bọ̀bọ̀ Kọ́lá yẹn náà? Ó yẹ kó ti bọ́ta náà. Ó kàn jókòó síbẹ̀ ni kò ṣe anything. Ṣé ó ìwà tọ́mọ yẹn bá dé kó tó máa bọ́ta ni?
Kò lè ṣe nǹkan kan mẹ́ẹ̀.
Bí a kò bá sọ̀rọ̀.
Ní sùúrù bọ̀. Kọ́lá! Kọ́lá!
Bọ́ta jọ.
Ẹ kí ló ń ṣẹlẹ̀ náà, Kọ́lá yìí? Ẹ bọ̀ Kọ́lá, Kọ́lá. Kí ni nǹkan tó ṣe ń ṣe nílé láti ẹ̀kan náà? Ó yẹ kó ti bọ́ síta náà. Kọ́lá, kí ló ń ṣẹlẹ̀ náà? Òun náà imagine. Ọmọ yìí ló ti ń bọ̀ nsìn. Àdéjọ́ wọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà.
Bóyá kọ́ mi dẹ́ wà bẹ́ẹ̀ ni. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀?
Kájí bùbá jẹ. Ẹ gbàgbé sílẹ̀.
Ṣé kí n bá yín ta sí?
Ẹ á tẹ̀ máa mú ṣe ẹ máa ṣe sí ẹ a máa mú létà.
Kò má wọ̀ wáyé òun alábàáyé ta níta. Má wọ̀.
Ẹ pàtàkì rẹ. Kájí wa ẹ má pẹ́. Wọ́n lè pè dé.
Wo ṣeun, jẹ́ kí n sọ fún ẹ. Kí ni rubbish tí ọ̀bọ ẹ̀ ṣe náà? Ṣé ojoojúmọ́ ló máa gbé ọmọ wá sí ọ̀dọ̀ wọn bíbá yìí ni? A máa gbé ọmọ wá sí ibà lójoojúmọ́. Ṣé kò ní lè títí ẹ ni? A tún máa gbé ọmọ wá, a tún máa ṣe kíní ṣe kíní ẹ̀ fún bíbá. Kí ni ìtumọ̀ orúkọ bẹ́ẹ̀? Ọmọ olówó ni náà.
Sorry, but jọ kí n bí nǹkan kan lọ́wọ́ ẹ̀ náà. Yọ, ṣé ilé wa tó ń gbé wáyé ló ń dùn ẹ̀ ni? Àbí kíní tó ń ṣe fún gangan ló dùn wọn? Ògùn ló dùn ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ ló ń dùn mí tó fẹ́, gbogbo ẹ̀ ló ń dùn mí.
Ẹ̀ẹ́n, gbogbo ẹ̀ ló ń dùn ẹ̀.
Kí la tún wá ṣe nínú ilé báyìí?
Ṣé èlò wá ṣe tó wá fi ojú pọ̀? Dúró náà, ṣé o fẹ́ kí gbogbo ará àdúgbò máa gbọ́ nǹkan tá à ń sọ yẹn? Ṣé o rò pé àwa yóò kí pẹ́ sọ̀rọ̀ yẹn lò? Nǹkan tí yóò bá fi pamọ́ ló níyì. So mo dẹ̀ ti mọ̀ nǹkan tó ṣe ẹ́. Torí pé mo mọ̀ pé kò máa ṣẹlẹ̀ láàárín wa.
Mo mọ̀, àmọ́ mi ò fẹ́.
Fèyí, ṣó mọ̀ pé ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ jábàálẹ̀ bíi tiẹ̀ báyìí, ó ní láti máa súnmọ́ ọkùnrin dáadáa. Torí tí ò bá súnmọ́ ọkùnrin, ibẹ̀ yẹn lè di padà. Ṣó tá bá ti wá fẹ́ ṣe, ṣó ní pains tó go through nígbà yẹn, ó tún máa go through ẹ̀. So wá láti máa súnmọ́ra wa time to time kó lè máa free.
Àmọ́ ó máa ń dùn mí.
Báwo rẹ̀ máa ṣe díẹ̀díẹ̀.
Bọ̀dá Borí, ṣé sure pé máa fẹ́ mi ṣá? Torí mo ti bá Ọlọ́run mi dá májẹ̀mú pé ọkùnrin kọ́kùnrin tó bá kọ́kọ́ bá mi ní nǹkan pọ̀ ni màá fẹ́ o.
Ojú mi, kò sí nǹkan tí mò ń wá lára obìnrin tí ó sì lára ẹ̀. O fine, o ṣe rí mọ́yàn, kò sí ọkùnrin tó bá rí ẹ báyìí, tó bá lọ báyìí, á tún padà tún ẹ wò ni. O tún wá níwà tútù bí àdàbà. Kí wá ni mo wá wá lára obìnrin tí mi ò ní lára ẹ? I love you, baby.
Ẹ ṣé.
Yes, I love you.
Ẹ ṣé.
Bóyá wọn fásitì sáyà.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ní kára o. Ó borí owó, ó borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ló yẹ kára o. Èyí Èdùmàrè fún mi lọ́mọ, fún mi lọ́mọ rere, ọmọ alálùbáríkà.
Ẹ jọ̀ọ́, má sọ fún mi wípé látàárọ̀ tí mo ti jáde, tí mo tún fi dé láti ọ́fíìsì, ó tó jáde ń ṣejú mi, ó ẹ̀ṣẹ̀ ń wọlé sí ni.
Bẹ́ẹ̀ ni sà.
Jọ, níbo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi mo lọ, ibi tí mo ti máa ń ṣeré.
Ọmọ borí owó. So ọ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ látàárọ̀ tí mo fi lọ sọ́fíìsì tí mo fi dé. Dúró ná, mi ò rò pé olórí tó ń rò ó. Mi ò sure. Dúró, credentials ẹ wà nínú ilé ń bíbẹ yẹn. Ó kókó wáṣẹ́ lọ gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ tó kù tó àwọn graduate ẹgbẹ́. The next thing ni pé kó jí làárọ̀ kó gbọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ lọ. Kò lè dùn mí fún ẹ. Ṣé bí irú ròǹbòrùn? I mean, àwọn ọ̀rẹ́ wo, kí ni irú ọ̀rẹ́ wo gan mo expect pé ó yẹ kó ní? Àwọn oníranù bíi tiẹ̀, all this bunch of disappointment element. Ṣé education ta fún ẹ, ṣé fún àǹfààní tiwa ni àbí fún ara ẹ kó o lè jẹ́ èèyàn lẹ́yìn ìwọ ọ̀la? All you need to do is kó jẹ̀dẹ̀ jí láàárọ̀, kó jáde, kó gbọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ lọ. Can you see yourself? Education ta fún ẹ tó yẹ kó gbé wọlé, kó gbé credentials ẹ, gbé yẹn sínú ilé, ó ń lọ sọ́dọ̀ rẹ kiri. Kì í ṣe pé ó yẹ kí kó wáṣẹ́ kiri báwọn ẹgbẹ́ ẹ ṣe ń wáṣẹ́ kiri ní lọ́wọ́ yìí ni. Ẹ́ God.
Darling, ó ti tó. Èyí tẹ́ sọ̀rọ̀ sí ti tó. Ó máa kúkú gbọ́ lágbára Ọlọ́run ọba. Ẹ wò, ṣé rí nǹkan tèmi àti yín tá a máa ṣe gẹ́gẹ́ bí abiyamọ ni wípé orúnkún wa méjèèjì yìí a fi máa kúnlẹ̀, a máa bẹ Ọlọ́run fún ni, àdúrà wa dẹ̀ gbà lé lórí.
Sírè, èmi ò ní àdúrà kan tí mo fẹ́ gbà lórí eléyìí mọ́. Dúró, ṣé ọmọ lélẹ́yìí ṣá? Ó ní ká máa gbàdúrà, ká máa gbàdúrà. How long la fẹ́ máa gbàdúrà lórí ìborí? Ṣé bíbí báyìí ló wà tí àbúrò ẹ fi má rì? Ìkejì náà tún máa tó sọ pé òun fẹ́ ṣèyàwó. Òkè borí ò wá ṣẹ́ṣe, èyí iṣẹ́ kò ṣe, kó tún wá sọ pé mo rẹ́dí òun fẹ́ fẹ́ yàwó, kó tún mọ́ ọmọ tó fẹ́ fẹ́ wálé, kò rí yẹn ṣe. Ó ní ká máa gbàdúrà lórí ẹ̀. Wo, èmi ò ládùúrà kan tí mo fẹ́ gbà lé lórí eléyìí. Eléyìí ló dẹ̀ sọ pé kí wọ́n entrust business mi, all my sweat lórí ẹ̀, kí n gbélé iṣẹ́ mi lé lọ́wọ́. Àbí gbogbo ìyà tèmi àti ẹ ti jẹ títí títí tá a fi débi tá a dé, tí mi ò bá jìyà ṣòro pé mo máa lè build all this empire. Èmi ò ṣetán láti gbàdúrà lórí ìborí. I will rather keep my prayer for the other children. Ṣùgbọ́n.
Mi ò pè, mi ò pè, mi ò pè. Gbólóhùn látàrọ.
Mo lọ ṣeré ní mọ́mì.
Ọlọ́run àṣẹ ló mọ dáadáa. Ìwọ ṣeré lọ láti àárọ̀ kùtùkùtù. Ó lè pe mí kó ní mọ́ bí o máa pẹ́ dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni mo wà. Má ti wá nǹkan tí bá sọ fún bàbá ẹ̀.
But mọ́mì, ṣé lóòótọ́ ni daddy mi ní ṣiṣẹ́ ní company daddy?
Wọ́n fi gbogbo yẹn sílẹ̀, ó máa ṣiṣẹ́, wọ́n bínú lọ́wọ́ ni. Wọ́n bínú ni. Ta ló tún fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ bí ó bá ń ṣe o?
But mọ́mì, ṣó yẹ wà lè mi pa mí o.
Mo bí ń pẹ́, oúnjẹ wà nílé. O mú owó jáde láàárọ̀ nígbà tí mo jáde. O jẹun láti àárọ̀ ọmọ yìí. O jẹun. O náwó lọ́wọ́ ni.
Mo ti jẹun, but ebi kò tún pa mí sí ẹ.
Jẹ́ wà ní kitchen.
Okay ma, thank you ma. Ẹ ṣé ma. Mọ́mì.
Mi láìkí ẹ, kò ṣọ́ọ̀rẹ́ mi fáriwo, kò ṣọ́ọ̀rẹ́ ẹ.
Fèyí, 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 mọ́mọ́ jẹ́ mọ́ mọ́ jí mi lọ́mọ. Irú oorun wo ló ń sùn yìí? Etí dùn ẹni. Irú oorun wo ló ń sùn yìí?
Oorun wa ni.
Oorun wa. Ṣé nǹkan kan ò ṣe é? Ṣé nǹkan kan máa dààmú ẹ? Ṣé o ti ní boyfriend ni?
Irọ́ ló máa jẹ.
Ìwọ ò ní boyfriend. Ta ló wá ń bá sọ̀rọ̀ lójú oorun? Tó sọ pé òun love ẹ̀.
Bọ́dà kan báyìí.
Bọ̀dà.
Bọ́dà kan báyìí.
Ó dá ẹ lójú pọ́kùnrin ò tí máa bá ẹ sùn.
Irọ́, mo ṣìrànwọ́ ni.
Wo, ó dáa kí àlá kó yá àgọ̀ gidi ni o, kó dẹ̀ máa ṣèrànràn. Irú ìràn yẹn ò dẹ̀ dáa. Tí wọ́n bá ń sùn lójú àlá tó bá ń lálàá pé òun rí ọkùnrin, òun lọ́mọkùnrin, àlá burúkú gbáà ni. Ó yá, Bíbélì rẹ̀ kó o gbàdúrà dáadáa. Àmọ́ táìpò tí ló ń bọ́kùnrin sùn. Àánú ẹ̀ ṣe mí tèmi ṣọlọ́run gbà. Tètè máa gbàdúrà kí n máa gbọ́ báyìí. Ó yá, máa gbàdúrà.
Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù.
Gbàdúrà.
Àmín Jésù Olúwa wa. Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Adùfẹ́, mo notice ẹ látàárọ̀, ọkàn wà múdì. Kí ló ń ṣẹlẹ̀?
Daddy Borí.
Ń dán.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó ń wago sọ́wọ́? Báwo lèmi ìyàwó yín ṣe máa gba nǹkan tì lọ́wọ́ yín lórí àwọn ọmọ tí mo bí fún yín, pàápàá jùlọ àkọ́bí mi? Ẹ jọ̀ọ́, ṣé gbọ́ nínú ìtàn ẹ̀kọ́ ọmọ àlè ni mo gbé wá fún yín ni? Àbí mo gbóyún olóyún wá fún yín? Why tí mo ń bá yín sọ̀rọ̀ Borí? Tẹ kágídí borí, tẹ náà ní gbọ́, tẹ náà ní ṣe tèmi. Ẹ̀yin insist kí ọmọ tèmi kó máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, kó máa fẹsẹ̀ uproot ilẹ̀ kiri, kó lọ máa wáṣẹ́. When his father has got a company tó lè ti ṣiṣẹ́, tó tún máa jọ̀gà. Ẹ̀dẹ̀ ń ṣorí fáwọn ọmọ ọlọ́mọ o. Ẹ̀ ń gba àwọn ọmọ ọlọ́mọ, àwọn ẹni tí ẹ̀ mọ̀, ẹ̀ ń gbà wọ́n síṣẹ́, ẹ̀ ń sanwó gidi fún wọn. Ọmọ tèmi wá ṣetán ní school, ẹni kó lọ máa wáṣẹ́, kó lọ máa gbọ́n pépà ẹ̀ káàkiri, kó lọ máa ṣe ẹjọ́ ẹ gbà mí, ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹjọ́ kó máa ṣe bá ń bí alákiri, àbí? Ẹ wá ní kínú mi máa dùn, kí máa gbélù, kí máa jó.
Àdùfẹ́, it seems you don't understand me. Lóòótọ́ kò sí òbí tó máa bímọ tó máa ní kọ́ ọmọ wọn jìyà. Bọ́n mo fẹ́ kó mọ̀ pé èmi tí mo lè rán àwọn ọmọ yìí níléèwé tí wọ́n lè ṣe tán, tí n bá fẹ́ kán jìyà mi ò tiẹ̀ ní jẹ́ kán kàwé rárá. Ṣùgbọ́n lórí issue Borí, ìwọ lọ̀rọ̀ mi ò yé. Yes, ìwọ lọ̀rọ̀ mi ò yé. Mi ò sọ pé Borí ò ní ṣiṣẹ́ nílé iṣẹ́ mi. Ṣùgbọ́n mo ní kó jẹ́ ká jẹ́ kí Borí ó kọ́kọ́ jáde síta. Kí Borí náà mọ ohun tí àwọn èèyàn ń faradà, kó mọ ìyà tó ń jẹ àwọn èèyàn pé lẹ́yìn ká kàwé. We have trained Bori. We make Bori what he is today. But for Bori too to learn about life, to know more about life, a gbọ́dọ̀ jẹ́ kí Borí náà jáde síta. Ká jẹ́ bójú ọdún kan, ọdún 2, ọdún 3, kí Borí náà kó lọ acquire knowledge. Ṣùgbọ́n knowledge tí Borí bá acquire yẹn, á wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá, òun ló máa wá fi lò ó láfi lè lo bẹ̀pẹ́ láàrin èmi àti Àdùfẹ́. Ó mọye ọdún tí mi náà fi ṣiṣẹ́, ó mọye ọdún tí mo fi kọ́kọ́ fi wáṣẹ́.
Ó mọ bó ṣe jẹ́ pé lẹ́yìn ni mo ti ń jẹ tàárọ̀ tí mò ń jẹ tọ̀sán. If we have not worked for it, we won't be where we are today. Adùfẹ́, mo kàn fẹ́ kí Borí lọ kọ́gbọ́n ni. Torí pé tọmọ Borí owó bá wá ṣe tán tó ti kọ́gbọ́n, tó ti lóye nípa tó fẹ́ ṣe, ibi tá a bá gbé sí kò ní jẹ́ nira fún láti mọ bẹ́ẹ̀ lò. Then kò ní lè máa ti àwọn èèyàn gàràgàrà irú àwọn táwọn náà ń gbìyànjú àti ìbá débi tó ń bá dé. That is all I am saying and that is all I want from you. Kò sí jẹ́ ká fẹnu kan náà, jẹ́ ká fi jọ fi bọ́mọ wí. Don't think I hate Bori. How will I hate my son, my first child? I love Bori, but that is all I want us to do. Jẹ́ ká pẹnu pọ̀ ká bá Bori wí kó lè wúlò fún wa lẹ́yìn wọ́ọ̀la.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ní kára o. Ó borí owó, ó borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ló yẹ kára o. Yèyé Èdùmàrè, fún mi lọ́mọ, fún mi lọ́mọ rere, ọmọ alálùbáríkà o, ọmọ borí owó.
Fèyíṣará, kí ló ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà? Oúnjẹ ò jẹun, ó dẹ̀ ń bì kiri gbogbo lé. Ó dẹ̀ ń sọ fún mi pé ò tí ì mọkùnrin.
Mi ò tí mọ ọkùnrin, ibà ló ń ṣe mí.
Ibà ló ń ṣèwọ pẹ̀lú gbogbo àgbo tátí kìkìkìkì. Kò sí èyí tó bẹ́ẹ̀ lára mu látọjọ́ yìí.
Ó yẹ tí kì í tó dáa.
Mo ò tí kì í tó bẹ́ẹ̀ lára mu. Kò sí wàhálà. Ọlọ́run á mú ẹ lára dá. Ọlọ́run á mú ẹ lára dá. Ṣó ti gbọ́? Gbà. Gbà.
Hello ìyàwó mi. Ah, ibo ni mo tún fẹ́ wà? Látìgbà tó ti pè mí ni mo ti wá dúró jẹ́ inú ilé náà. Ò wá ń tà. Ah, má bọ́ inú ilé náà. Ah, fọ́ọ̀lì. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ ká ṣe bàtà fẹ́ ṣe jáde. Kọ́bì.
Wá, ló tẹ̀ ń bọ̀ṣọ.
Kò ṣe kò ní kọ́ta wá ṣe ni.
Kí la fẹ́ wá ṣe? Èmi ò wá ṣe nǹkan kan, mo wá bá yín sọ̀rọ̀ ni o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ sọ?
Ẹ wo, mo ti lóyún o.
O ti lóyún. Báwo ló ṣe mọ̀ pé lóyún? Ta ló sọ fún ẹ?
Mi ò tí ì rí nǹkan oṣù mi láti oṣù 2 tí kọjá ń sìn. Orí tí wá ń fọ́ mi, mo dẹ̀ tún sí ń bì. Wọ́n wá sọ pé tí èèyàn bá ti ń bì, tí èèyàn bá dẹ̀ tí èèyàn bá ti ń bì, tí èèyàn orí tún fọ́yàn, wípé èèyàn ti lóyún. Mo wá ní pé mo ti lóyún. Kí la máa wá ṣe báyìí? Torí àǹtí mi ò gbọdọ̀ mọ̀.
Wo àǹtí ò lè mọ̀. Ká máa ṣe.
Ẹ́!
Ẹ nà.
Kí èmi wá lọ kú. Wọ́n sọ pé èèyàn tó bá ṣẹ́yún pọ́ máa ń kú ni. Èmi ò fẹ́ kú o.
Ah, èyí. Sórí àwọn tí wọ́n sọ pé téèyàn bá ṣẹ́yún lè máa kú yẹn. Ibi tí wọ́n máa mú ọ lọ, àwọn èèyàn kì í ṣe professional ni. Sórí ibi tẹ́mi máa mú ẹ lọ, ibi tó ti máa kó gbogbo ẹ̀ àtẹ̀jẹ́ ni o, àtomi ni o, gbogbo ẹ̀ wọ́n máa wọ́ ọ̀ṣẹ́ ìdànù ni. O tí ẹ lè mọ̀ pé kò jábọ́ lára ẹ̀.
Mi ò fẹ́ ṣẹ́yún jọ. Ṣé bẹ́ẹ̀ sọ pé màá fẹ́ mi lẹ́ṣà sọ fún mi? Mi ò ṣẹ́yún o.
Ṣé torí ẹ̀ ló ṣe wá jáwọ́ mi kúrò lára ẹ̀? Mo sì máa fẹ́ ẹ, but ṣòro oyún tó wà nínú ẹ̀, ó ti wà too early jù. Sórí tí mi bá dé báyìí, ìyẹn lè jẹ́ ìbejì. O dẹ̀ lè bí sí Nàìjíríà, ó mọ mí now.
Mi ò fẹ́ ṣẹ́yún.
Fèyí, ṣé o máa ń wò mí náà kí mi náà lose ẹ bí ọkọ mi ni? Kò lè wù mí kí n lose ẹ now. Ah, ó yá máa bọ̀, ó yá máa bọ̀.
Níbo?
Jẹ́ ká
Ah ah, ṣé tó fẹ́ sọ ọ́ dìbejì ni?
ìbejì báwo? Sórí eléyìí tá fẹ́ ṣe, tá bá dé ibi tá ti fẹ́ lọ yọ, ó máa wà easy, ó kàn máa jábọ́ lẹ́ẹ̀kan náà ni, ìwọ gan ò ní mọ̀.
Mi ò bọ̀, nílẹ̀ jàre.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà Ọjà ọmọ ní kára o.
Fèyí.
Ó borí owó, ó borí ọlá, kàkà kára aṣọ lọ́jà ọmọ ló yẹ kára o. Èyí Èdùmàrè fún mi lọ́mọ, fún mi lọ́mọ rere, ọmọ alálùbáríkà.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣe yín? Kí ló mú yín? Ẹ dẹ̀ ń ṣe ha ho látàtàárọ̀. Like 15 minutes màá mú ti ń gbọ́ yín. Kí ló ń bọ̀dà yín? Ẹ ṣẹ̀ pẹ̀lú mi now.
Wo má wọrí tí ẹ kò lè yí ẹ. Ah, mo lè fọkọ́ pọ̀ lọ́mọ kan ni.
Ẹ ṣó lòun ò fẹ́ yín mọ́ ni?
Kò ń ṣe yẹn.
Ẹ yá tètè aṣọ kan tó ń ṣe yín. Àbẹ́ ti fúnyàn lóyún kẹjá àmọ́ ń sìn.
Ṣé wàá òkè?
Bẹ́ẹ̀ kéré jù náà. Tẹ́ bá fúnyàn lóyún ẹ jẹ́ ká mọ̀ kẹ̀dẹ̀ mú wálé àbí.
Fún yọ̀ lóyún. Iṣẹ́ wo ló wà lọ́wọ́ mi? Ọtí mi ò ní síta.
Ẹ ṣáà máa ronú mọ́, ẹ má ronú.
Ọlábí kò dáa. Ìwọ ọkùnrin ló fi over half an hour múra. Tó bá jẹ́ mi obìnrin ni mo lo half an hour àbí 20 minutes wá ti máa pariwo obìnrin wà lẹ́yìn tí kò di ẹ ti lè pẹ́ ṣiṣẹ́ jí ẹ ti lè pẹ́ jẹ́ dìde. Kí ló dé torí kí ṣé torí èmi yìí náà ni.
Wo ayẹ, gbogbo ohun tí èèyàn bá ní náà, èèyàn gbọ́dọ̀ máa jẹ́ kó máa dáyàn lọ́rùn ni. A gbọ́dọ̀ déta kan wá sọ pé ẹ wo ìyàwó ẹ, ẹ wo ọkọ bó ṣe rí. Ẹ
After three.
wo má sọ yẹn o. Sori, it's not by the grey hair o.
It's by kíni o.
It's by the face and then what is inside the cloth. Wo
Àlàbí.
díẹ̀, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ kájọ rò. Mo ti ń rò láti bí ijọ́ mẹ́ta tí mo dẹ̀ fẹ́ fún ẹ gbọ́ kó wọ náà bá mi rò ó. Ọ̀rọ̀ ọmọ borí owó ni.
Kí ló mọ mi tún ṣe?
Àdùfẹ́, ọmọ borí owó ò ṣe nǹkan kan. Ẹ mò ń wò pé kí n pe ọmọ borí owó kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní company mi, and he should come and hold a post. Torí gbogbo wàhálà ibi tó lóun ń wáṣẹ́ lọ tí wọ́n ń béèrè years of experience, working experience here there, mo wò pé kò ní there. And then mi ò blame àwọn tó ń béèrè bẹ́ẹ̀. Even in our own company, báwọn mates ẹ̀ tó ń jẹ́ graduates bíi ti tiẹ̀ náà ṣe ń gbé credentials wọn wá nìyẹn. Tó tiẹ̀ tí result wọn náà tún dá bíi tiẹ̀ náà. Ìbéèrè táwa náà ń bi wọ́n ni wípé work experience.
Daddy Bori.
Yes.
Ó tèmi tí ń rò ní wípé èéfì epo better kó jìyà dáadáa, kó kó gbogbo credentials ẹ̀ yẹn, kó kó lọ síta, kó job hunt, kó lọ wáṣẹ́ kiri fúnra rẹ̀. Ṣé mo kó lè mọ ìyà tẹ́ jẹ́, kó lè appreciate ẹ̀ nígbà tí òun náà bá dá lára tiẹ̀ tó wá wá sí company yìí.
Àdùfẹ́ tèmi nìkan ṣoṣo.
No, tó tọ́ ni, tó tọ́ ni.
But ṣé o mọ̀ pé tó bá act, you be a good actor. Yeah. Wo ẹnu tí ìgbín mi fi bóríṣà, èmi náà mo wá padà dé nsìn tí mo ní mo fẹ́ fi gbolẹ̀. Sí ẹ̀hún wáì tí mo ṣe ní kí borí owó kó kọ́kọ́ jáde lọ kó lọ ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé àwọn àgbà ní ohun tí a ò bá jìyà fún wọn nìyẹn kì í tọ́jọ́, ohun tá a bá fara ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Mo fẹ́ kó náà tiẹ̀ lọ mọ bó ṣe ń rí kó tó wá di pé ó máa padà wá ṣiṣẹ́ ní company mi, á lè mọ value of what he has at hand. So mi ò rò pé ọ̀rọ̀ tún gbọ́dọ̀ wà lẹ́yìn ọ̀rọ̀ mọ́, because this is my house and I think I have the authority over everybody.
Of course.
Ẹbí mo wá pàṣẹ ń sìn lẹ́yìn àṣẹ dẹ̀rẹ́ kò sọ̀rọ̀ mọ́, kó máa bọ̀.
Kò sí.
Then one more thing, má tí ì sọ fún a máa fi ṣe surprise ni.
Tó tọ́ ni o. That would be great.
Jẹ́ ká máa lọ bí tá lọ. Easy love.
Dá mi lóhùn, dá mi lóhùn, mo lójú lóyún. Ọmọ etí dùn ẹni, mo ní ta ló lóyún fún? Ṣé o rántí pé mò ń bí ẹ lọ́jọ́ yẹn? Ó sọ fún mi, ó ní owó tí ìmọ̀kùnrin.
Pẹ́pẹ́ sí mo ní pé kí ló ṣe o? Ó ní ibà ló ń ṣe àbí nǹkan sọ fún mi kọ́ nìyẹn?
Rárá mà.
Ibà ló ń ṣe. Ó sọ fún mi, ó ní àgbo tá à ń kì fún ẹ kò bá ẹ lára mu, kò bá ẹ lára mu. Òun ló lóyún ẹ.
Ó dùn mí, ẹ jọ̀ọ́.
Ṣé ìwọ ta rò pé bóyá o máa tún ṣoríire nídìílé wa? Ta rò wípé o máa gbé ògùn ẹbí jáde? Ìwọ náà ló tún lóyún ẹ̀ sí yìí. Ìwọ ló tún lóyún ẹ̀ sí. Mo ní ta ló lóyún.
Ó yá, ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
Ṣàlàyé.
Ó yá, ẹni sọ, ẹ jẹ́ máa ṣàlàyé fún yín.
Ṣàlàyé. Mo ń gbọ́.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Máa ṣàlàyé fún yín, wọ́n náà mo fẹ́ sọ. Ìgbà tí mo wá ń lọ, wọ́n á ní bọ̀dá yẹn, wọ́n wá rí mi. Mo ń lọ, mo ń lọ. Ibi tí mo ti wá ń lọ, mo wá.
Àbọ̀ ṣépè fún ẹni.
Irọ́. Ibi tí mo ti lóye àǹtí mi.
Ẹni bí ọkàn mi lórí fóònù ẹ̀. Hello.
Ibo ló wà náà? Ẹ àti pẹ́ ẹ̀, ó yẹ kó ti dé bíbá, jẹ́ ká tètè lọ ṣe kínní yìí náà.
Mi ò rò pé mo lè lọ mọ́.
Hey!
Kò wẹ́ kó lọ. Ooo baby, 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 mo understand ẹ, ẹ̀rù bá ẹ àbí? Má bẹ̀rù, mo ti sọ fún ẹ náà. Ṣé orí tá a bá ti ṣe oyún eléyìí, ìmí tó bá ní báyìí ó máa bí ni. In fact, ó lè má bí sí Nàìjíríà.
Kò ní yẹ.
Hey! Hey!
Àwọn tó ní ẹ̀ ò ní jèrè ẹ̀.
Yeah!
Ayé ẹ̀ máa padà bọ́ọ̀nù ni.
Ṣé pé yóò ṣe pé báyìí?
Yeah!
Àbúrò tèmi ló fẹ́ lọ ṣẹ́yìn fún. Ayé ẹ̀ máa bọ́ọ̀nù ni. Ọ máa kúkú ẹ̀sìn ni.
Yeah!
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Hello. Àwọn cut phone.
Hey!
Káwọn tó fún ẹ lóyún rẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ̀yin ọmọ, mo ń bọ̀ o, mo ń bọ̀. Tẹ́gbọ́n ẹ bá ti jẹ́ sọ pé mo dé tán. Ìwọ ọmọ yìí.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ní kára o.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Well done. Báyìí.
Ó borí owó, ó borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ló yẹ kára o.
Ọmọ ìyá mi ní kú olówó ni. Very good. Ṣèbí kan lára àwọn ọmọ láti ṣáájú ìyẹn ni pé. Tani lóhùn?
Yeah! Bẹ́ẹ̀ ni.
Fún mi lọ́mọ, fún mi lọ́mọ rere, ọmọ alálùbáríkà o.
Ṣe nọ́mà. Ṣó ti gbọ́? Ṣé mo bẹ ìjà ni?
Ọmọ borí owó, èyí ó borí ọlá.
Rẹ́rìn. Ibo níbẹ̀?
Ọmọ borí
Sọ̀rọ̀.
Ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn.
owó, ó borí ọlá. Èdùmàrè fún mi lọ́mọ alálùbáríkà.
Ṣe nọ́mà o. Ó yá kanlẹ̀.
Ọmọ borí owó, ó borí ọlá.
Ó dẹ̀ kán dáadáa.
Bá ṣe máa ń kàn ni.
Ó ti pẹ́ tó ti ń kàn aṣẹ́wó olè.
Yeah, Musa. Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Yes, yes, yeah. Ah, báwo? Okay. Báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ẹ wà.
Ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ ra.
Báwo ni bọ́lá tí bọ̀?
Ẹ jọ̀ọ́, bọ̀dá Borí ńkọ́?
Ó mà ti tó bí ọjọ́ mẹ́ta tàbí ìwòrè gbẹ̀yìn. Àbí? Kí ló dé? Ẹ pera yín ni.
Ṣé ẹ rí wọn?
No, mi ò rí fẹ́.
Ẹ ṣé kò ń ṣe pé ibi lẹni tá à ń sọ̀rọ̀ yìí ń gbé ni?
Ah, ó ti o, ibi kọ́ ló ń gbé. Kò sẹ́ni tó ń gbé bí gbogbo akọ̀ máa ń hang out níbi ilẹ̀ kankan ní gbogbo máa ń ṣeré mi bẹ́ẹ̀ ni.
Ibo wà ní ọ̀dọ̀ ẹni tá à ń sọ̀rọ̀ yìí?
Ẹ ó ń gbé níbi.
Ee! Ṣé o mọlé wọn ni?
No, mi ò mọlé, mi ò tiẹ̀ mọ ibi tó ń gbé.
Kó mọ̀ bí àti ó kàn sọ̀kan kó mọ̀ bí. Kò sẹ́ni tó mọlé wọn, mi ì mọlé eléyìí. Kò sẹ́ni tó mọlé. Àbí mo mọlé yín? Mo délé ẹ, mo gba àdírẹ́sì ẹ, ṣe everybody ẹ máa rí àǹtí.
Ìwọ, Èkó la wà. Èkó la wà. Ìwọ kirikiri wọn bá yanjú ẹ. Ìwọ ìwọ
Kirikiri mi ìdé police station rí àbí mo débẹ̀.
ìbò nílé, ìbò nílé, ìbò nílé, ìbò nílé, ìbò nílé.
Mo lé wọn. Mo bọ̀ bẹ̀ ẹ́ àjọ mọ̀ bẹ̀ ni.
Oya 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 oya.
Ó yẹ jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Màá bá ẹ, màá bá ẹ, ṣáà máa kọ́ mi, màá má wọrí, àmọ́ máa sọ.
Wọ́n bá mi kẹ̀.
Wàhálà wọn pọ̀, aláṣejù ni wọn.
Bọ̀dá Túnjí, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Èwo nu yín gan-an ló fún wa lóyún?
Èwo ni èwo ni tó fún wọn lóyún?
Ẹ jọ̀ọ́ o, ṣé mọ lè yẹ òun kókó?
No, ìyó ní kókó kọ̀, ìyó ní kàkà ni.
Ẹ àti wàá sọ̀rọ̀ ní sẹ́ńtà sọ yẹn ọ̀wá dání.
Ìbá máa ń rí ọ tán máa ń wọlé tán máa ń jáde.
Ẹ sì lọ kirikiri, ẹ máa dábẹ́ fọmọ aládùúgbò.
Àbẹ́wò ni? Ẹ pẹ́lẹ́wọ̀n bí ọ̀bọ̀.
Àlá tí ò lè ṣe ni ẹ gbà mí, ẹ jọ, ibo ni ọmọ mi ọmọ borí owó ṣe fẹ́ ti pàdé ayé? Really?
Oh God, ìwọ Ọlọ́run. Look, let me tell you something. Tó bá believe yìí pé o lè fara nu owó olówó, o fẹ́ wọnú ilé ọlá, you are fool.
Ọjọ́ bù yìí jẹ ni. Ẹjọ́ jọjọ jọjọ ẹyọ olówó gbọ́ olówó gbọ́ wèrè wèrè lè. Kí ló kàn pẹ̀lú gbogbo ilé ìtẹ́tẹ́ ìṣe? Kí ló kàn pẹ̀lú ẹ̀? Ẹjọ́ ṣé ilé ìjọ ọ̀rọ̀ bọ̀ ni? Àbí ó lè tún kọ̀ mọ́jú kò máa tó fọ̀ lóyún? Irú ọ̀rọ̀ jẹ́ tiẹ̀ tó lẹ́sẹ̀ lẹ́nu yẹn.
Ẹ̀wọ̀ ṣé wọ́n ṣọ́ wípé orí ló fún ẹ lóyún ṣá?
Actually, no, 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 no. Irú kìíní jàtijàti yóò lè mẹ́tọ́ fún un lóyún. Nítorí pé mo ṣe ń wo irú wọn, oríṣiríṣi ọkùnrin ló máa ń gorí wọn. Kò mẹ́tọ́ fẹ́ fún lówó fẹ́ bá olówó tó ní. Bó bá tẹ̀ kí í ṣe ọ̀rẹ́ òṣì, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ jàtijàti yìí. Bóyá tẹ̀ ti tọrọ owó lọ́wọ́ ọmọ mi tọ́mọ mi ò fún ẹni ló ṣe mú wọn wá ọ̀rá dáadáa wá sílé mi tó bá ti nǹkan tí ò ṣe tèmi sí mi.
Ẹ̀rí rẹ̀ yóò bí ìrọ̀jú táwa dábì náà. Tí ẹ bá rẹ̀ bàbá mọ̀ wípé gbẹ̀wù dání ni wọ́n ti gbá sátidé lọ́wọ́, ti gbé sẹ́ńdẹ̀ lẹ́yìn lọ́wọ́, gbẹ̀wù dání gidi ni ẹ wọ́n dẹ́mi náà. Ẹ pẹ́ ọmọ yìí síta, ọmọ ló fọ́ ọmọ mi lóyún, kí ni gbogbo ẹ̀ tẹ̀sọ̀ yìí? Ẹ̀hẹ́ ò tiẹ̀ dábẹ́.
Hello. Kí ni wọ́n wá bí? Ta ló pè sọ̀rọ̀ tó wà lẹ́yìn? No, ta ló pè? Get in! Get in!
Ó dáa, ó dáa, ẹ gbà. Ó dáa.
Ní sọ lẹ́nu ọmọ.
Oh, madam. Ibi tẹ́yìn bọ́rọ̀ dé lẹ́ẹ̀kan, mo mèsì fún, ṣùgbọ́n mi ò tí ì ní fún yín lésì ni. Oníkálukú lágbèkalẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Ṣé ń gbọ́? Òkú ọ̀rọ̀ dẹ̀ máa ń tẹnu alààyè jáde ńgbà míì. Bọ̀ nǹkan tí màá fẹ́ kẹ́ ẹ ṣe ni pé àálẹ́ ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fi àbọ̀ wá bẹ́ẹ̀dì ẹ̀, ẹ máa lọlé.
Ẹ lọ́bọ̀, èmi ò lọ síbi kan. Lọ níbo?
Ẹ bá jẹ́ kí n délẹ̀. Ilé tí mo fẹ́ kẹ́ ẹ lọ ni pé àwa máa tún èrò ara wa pa. Àárò sọ́tún, àárò sósì. Tó bá ṣe wá jẹ́, màá wá ní kán bá mi pè yín padà. Gbogbo ohun tá a máa ṣe lórí ọ̀rọ̀ oyún, tá a máa ṣe lórí ọmọ tó lóyún, dẹ̀ máa jẹ́ kẹ́ gbọ́n pàgbà.
Ẹ ó dáa kẹ́ fàbọ̀ sádìyẹ. Ó dáa kẹ́ fún àbọ̀ fádìyẹ o. Nítorí pé olówó ni yín, olówó làbùkù máa ń wá lọ. Ẹ wo, ẹ wo, tí ẹ bá ṣàtúnṣe, àbùkù yá kọ̀ débi wípé ara yá kọ̀.
Kí ni?
Ẹ jọ̀ọ́ ni.
We'll do something about it. Thank you.
Out. Wọ́n ṣe ti bá yín yanjú ẹ̀. Ẹ máa lọ, ẹ lọ.
Ẹ jọ lọ jọ, ìwọ ìwọ.
Ṣọlá, ara tí máa bá wọ̀ dá.
Oníṣekúṣe
Sórí ìwọ.
Káyọ̀ kẹ́rẹ́ kẹ́rẹ́ olùbá yẹ fẹ́ bá kò ní ká fún ẹ ọmọ alájọjú.
Ẹlẹ́rùgbẹ́rù ẹ padà fẹ́ mẹ́rù yín, ẹgbẹ́rù dọ̀tí yín kúrò bẹ́ẹ̀ yẹn. Wọ́n idiot nuisance. Ìwọ. Ọmọbìnrin wo? Kí ni gbogbo játijàti tó ń sọ lẹ́yìn?
But mommy, girlfriend mi.
Shut, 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 shut your mouth. Shut kí ni mo sọ? Shut your mouth. That girlfriend. Kí ni játijàti onídọ̀tí yẹn ni girlfriend? Let me tell you something. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ èmi ni ìyá ẹ̀, èmi ni mo gbé ẹ sínú báyìí tí mo ṣu ẹ jáde. Ò ní disgrace mi o. Ṣé o ń gbọ́ mi? Ò ní ṣe kí ni? Repeat after me. Ò ní ṣe kí ni?
Disgrace yẹn, mommy.
O gbọ́dọ̀ disgrace mi àti bàbá ẹ láyé. Àwọn ọmọ játijàti, àwọn ọmọ rédèrèdè, àwọn ọmọ onídọ̀tí. You tell me, ibo ni pàdé wèrè wèrè àtẹ̀yàn gidi? Ibo ló ti pàdé láti játijàti dáradára èèyàn? Ìwọ ọmọ yìí, ó ṣàfẹ́ embarrass mi, ó fẹ́ dójú tì mí. Ṣé o mọ̀ pé àwọn ọmọ játijàti, àwọn ọmọ onídọ̀tí yẹn kì í ṣe wọ́n nìkan ló máa bá alájọṣepọ̀? Ó máa ní yín lóríṣiríṣi, ó ṣàfẹ́ lù ẹ́, ó ti rọ́bọ lówó. Ó believe pé òun ti rí ibi tó máa sọ ẹrù òun kalẹ̀ sí àbí. Ìwọ náà wá fẹ́ gọ. Ọlọ́run á máa jẹ́ ògbọ́n. Ọmọ borí owó, mi máa ní jìyà yìí lórí ẹ̀ lásán. Ọlọ́run á máa jẹ́ kí n jọ̀rọ̀ ẹ̀. Ẹnikẹ́ni tó bá dé wà nínú òkùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ tó ní mi ní jọ̀rọ̀ ẹ̀, ó máa kú dànù ni. Now let me tell you, láì tí ẹ, ọmọ borí owó. Máa dáhùn bí mo ṣe ń pè ẹ́ o. Ọmọ borí owó.
Yes, mommy.
Ọmọ borí owó.
Yes, mommy.
Ọmọ borí owó.
Mommy, I'm with you.
Ẹ̀mí ló mọ̀ pè é.
Ẹ̀mẹ́ta.
Ìwọ kọ́ ló ní oyún inú ẹ̀. Ìwọ mú èyí. Ó ṣàfẹ́ fọwọ́ ara ẹ̀ báyìí, ó fẹ́ fi tún ara ẹ̀ ṣe láì sọ̀dákẹ́ díẹ̀ sí ẹ. Ní ìwọ, wo ọjọ́ Monday, àṣírí ni mo gbé fún ẹ yìí o. Bàbá yìí sọ pé ọjọ́ Monday ó Mo máa lọ resume iṣẹ́ lọ́fíìsì, òun máa take over company. Tó dẹ̀ mú ríyàn tí bàbá ẹ jẹ́. Mo rí owó. Wo tó lówó bá ń ṣọ̀rẹ́ olówó, òtòṣì á máa ṣọ̀rẹ́ òtòṣì ló ń wí o. Fáwọn olùsílẹ̀ ọjọ́ márùn-ún pa lọ. Ṣó ń gbọ́ mi ń sìn? Now, àbá ìmọ̀ bàbá ẹ lè pè é gẹ́gẹ́ bí ọkùnrin sọ́kùnrin, kó máa twist ẹ ní brain, kó máa fọ̀rọ̀, kó máa fi wá ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Tí bàbá ẹ bá pè é, tó bá ní ṣo mọ ọmọ yẹn rí, kí ló máa sọ?
Èmi kọ́ ni mo ní.
Ṣo mọ ọmọbìnrin yẹn rí?
Mi ò rí rí rárá sá.
Ṣo mọ orúkọ ẹ̀?
Mi ò rí rí mà.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ní kára o.
Get upstairs. Now.
Ó borí owó, ó borí ọlá, kàkà kára aṣọ lọ́jà ọmọ ló yẹ kára o. Èyí Èdùmàrè fún mi lọ́mọ, fún mi lọ́mọ rere, ọmọ alálùbáríkà o. Ọmọ borí owó.
Àǹtí mi rèé. Hello àǹtí mi. Ẹ mọ̀ lẹ́. Ẹ́ ó ti lóyún. Ó dá báwùn kó máa relé ọkọ rẹ̀. Ẹni kó máa relé ọkọ rẹ̀ àǹtí mi. Torí pé àwẹ̀ ń dáni mo ṣòro wa o, kó máa relé ọkọ rẹ̀ ní o. Wọn ò gbóyún lọ́wọ́ ẹ̀. Irọ́ ni, àwẹ̀ ń dáni mo ṣòro wa. Ẹ fi wọ́n lẹ̀. Ẹyẹlé ló bá wọn tán tẹ́lẹ̀. Adìẹ gan lọ́wọ́ yìí ló máa bá wọn dá sí. Ẹ máa dọ́dọ̀ yín lọ́la, ẹ máa létí mi lọ́la, máa dọ́dọ̀ yín lọ́la àǹtí mi. Ẹ ṣáà fi gbogbo ẹ mọ̀ pé mi ò fìgbà kan gbádùn tèmi tẹ́lẹ̀. Ẹ máa kọ́ yín lọ́la lọ́la, ẹ má wọrí, ṣé ẹ ti gbọ́? Ẹ má wọrí, máa dọ́dọ̀ yín lọ́la. Wo bọ́tà bọ́tà sí àyí, bọ́tà sí àyí, ọyá mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀, wá gbẹ́rù rẹ, wá gbẹ́rù rẹ, wá kọrí ọlẹ́ ọ lè dá ní mo sún sí àyí o. Ilé ọkọ ẹ lọ́gbà lọ torí ò lè máa gbé ìbàyí pẹ̀lú ọmọ mẹ́rin, pẹ̀lú ọmọ mẹ́rin pẹ̀lú àǹtí mi àyí.
Kò síbi tí
Tí ẹ̀ dúró náà, tí ẹ̀ dúró náà, jọ jọ. Kí ló ń bẹ̀ wá fún ọ? Ọmọ mẹ́rin àtẹ̀mí àtiwọ́ ajẹ́ mẹ́fà, wà á tí wọ́n bí kókó sínú ilé mi nínú yàrá kan wá jẹ́ méje.
Àyírọ́.
Orí mi ò jẹ́, orí mi kọ, àyà mi kọ. Ṣé òun náà túmọ̀ wípé tí o bá ti wà nínú oyún báyìí, àgbàná gidi ni? O ò lè kiri fún mi, o ò lè kiri àkàrà wá kiri tí wàá máa tútọ́ kiri gbogbo àdúgbò, àbí tí wàá máa sùn kiri.
máa kiri. Mi ní sùn, mi ní
Ó lè ní ẹ ṣe bó ń wọ́ lọ́wọ́ ni òrógùn ológun dẹ̀bi ti àyà tí ó lè gbẹ́rù ẹ.
Gbẹ́rù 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 ọ̀yà gbẹ́rù ẹgbẹ́
máa ta, máa ta, máa.
tí bá jẹ́ ìgbájú rẹ̀ gbẹ́rù rẹ̀ lẹ̀ tó bá ti bú ọ̀dà tó tún bọ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọ̀yà ọ̀yà dàbọ̀ ó dàbọ̀ dàbọ̀ dàbọ̀
Ó lè. Bàtàdà.
pé wọ́n bọ̀ kó bàtà rẹ̀. Ọ̀yà gbà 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 bá bàtà rẹ̀.
Níbo? Tálàntì tálàntì wèrè.
Ọ̀yà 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 ọjọ́ mẹ́ta mo sì wáyà yìí o, ọjọ́ mẹ́ta wọn ò tí kò ń bí tó ti gbọ́.
Ó yá ìta. Ṣé bó owó ọfẹ́ di ìyàwó ni? Ó yá máa lọ lọ́ọ́ di ìyàwó.
Ó dàbọ̀.
Ó yá ọ máa lọ.
Tí ó ti dúró ní gbẹ́.
Má pẹ́ tèmi níyà o, má pẹ́ tèmi níyà o. Ìyà ò yẹ mí, mo tàka níbi wọ́n gbé yan pin lọ́rùn o. Ire ni mo yàn o. Èdùmàrè má pè tèmi níyà o.
Mo lè jọ nítorí Ọlọ́run. Àǹtí mi ti lé mi kúrò nílé, kò síbi tí mo fẹ́ lọ.
Tó bá lé ẹ kúrò lóde wa bìgbà, àwọn èèyàn kan lọ sọ abẹ́ bridge, àwọn èèyàn kan sunu mọ́tò, so ibi tó bá wọ̀ kó gbà lọ.
Jọ, kò síbi tí mo fẹ́ lọ. Tó bá ti ẹ̀rọ tèmi ò dẹ̀ ro tóyún inú mi, mo fọlọ́run ọba bẹ́ẹ̀ jọ.
Oyún inú ẹ kèmí fún ẹ lóyún jó lọ ṣe orí ibi ríṣà. Mo mọ̀ ẹ́ rí.
Ah, ọmọbìnrin owó.
Ó dà pò serious, orí ẹ ti dàrú, orí ẹ ti yí, tó bá yẹ wá wọ ibi tó ti gbóyún wèrè ẹ wá wá bí gbégbà.
Jọ, má ṣe báyìí fún mi.
Kì bá ṣe bẹ́ẹ̀. Get out jọ.
Jọ, má jẹ́ kí n tó lọ.
Wọ́n bí báyìí.
Jọ, jọ, mo borí owó, ọmọ borí owó.
Ṣé nǹkan tí mo ṣe yìí tọ̀nà ṣá?
Ọmọ tó jẹ́ pé èmi mo disvirgin ẹ̀ fúnra mi, tí mo lè claim pé mo nífẹ̀ẹ́, wọ́n fẹ́ fi ọwọ́ ara mi tì dànù. But ṣé mi wá ní gbọ́dọ̀ sáwọn bèbí lẹ́nu? Ká má pàrọ̀ gẹ́gẹ́ gbọ́ wọ́ọ̀tì mi lóòótọ́. Ah, kò wọ́ọ̀tì mi. Ah, wọ́n yóò ní. Wo kó máa lọ. Kó máa lọ.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ní kára o. Ó borí owó, ó borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ló yẹ kára o.
Ẹ̀gbọ́n mi ti lé mi nílé torí pé mo lóyún fún Borí. Mo dẹ̀ tún wá lọ sọ́dọ̀ Borí, ṣe ló lé mi jáde, tí mi jáde nílé.
Kí ló tí mo rí ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí náà? Wọlé, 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 gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀, wọlé, wọlé máa wọlé. Wọlé pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, rọra sílẹ̀kùn yẹn o.
Dìde dìde dìde, ọmọ dáadáa, dìde dìde dìde, ìyàwó mi, dìde dìde. Ìyàwó wa ni ọmọ dáadáa, ṣe é fine.
Ó yá, dìde jókòó, dìde jókòó.
Ọmọbìnrin ọlá nìyẹn.
Ó yá, jókòó, jókòó, jókòó. Ṣé o wà okay? Daddy àti mummy ńkọ́?
My dad is late, but mommy ṣì wà l'America.
Bẹ́ẹ̀ni.
Oh, sorry for that. Ìgbà tí mo ti gbọ́ pé wọ́n ló ń bọ̀, lèmi náà decide pé jẹ́ kí n dúró sílé. Ká máa expect angel wa. But mo rí wípé lóòótọ́ lóòótọ́ arẹwà ni ẹ́. Ṣé bó ṣe wá rẹwà, ṣé ìwà ẹ náà máa rẹwà bẹ́ẹ̀ ṣá?
Daddy, ẹ wo ọmọ Bọ́láńlé, ó níwà tútù bí àdàbà, bí òkú gbọ́dọ̀ máa yẹ ṣojú ẹ̀ ni.
Daddy Bori, ó ní wàwà jẹ. Yàtọ̀ sí pé ọmọ yìí rẹwà. Ìwà ẹ̀ tutù. Ọmọ tútù bẹ́ẹ̀ yà àdàbà ní ọmọ dáadáa ni.
That's my younger sister.
Oh, you're welcome, ma. Hello.
Ok, nígbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn, mi ò rò pa ní láti waste time mọ́. Ká wá bá a ṣe máa ṣe mọ̀ mí mọ̀ ká lọ mọ àwọn ẹbí ẹ̀, then kíyàwó dẹ̀ tẹ̀lé, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ bẹ́ẹ̀ ni, òun náà mọ̀, àbí?
Wo free free o, gbogbo ohun tó bá ti fẹ́ ni. Sórí pé ilé àwa dùn, ọkọ ló ń pọn ni. Wo ìyá ọkọ ẹ pàápàá, mo máa ń bá fọṣọ.
Hello Sandra. Oh, you done right? Okay. Ó mọ̀ kan, sórí restaurant àti máa pàdé yẹn, ibẹ̀ gbogbo ni kò máa lọ sìn, máa dé bẹ̀ bẹ́ẹ̀ sìn. Spot tó máa jókòó sí gangan gangan ni kò jókòó sí o, so that I lè waste time.
Kí lẹ fẹ́ waste time lé lórí? Mo ló dà.
Ah, ó ṣàrí pé mo ṣẹ̀ Báyọ̀ sọ̀rọ̀ tán sí ni.
Irọ́, etí ń dùn mí ni. Bóyá kó wá bá mi fi ọmọ orí odó rin etí mi kí lè gbọ́ nǹkan tó ń sọ dáadáa.
Okay, I'm going for business.
Be what?
Ah, ó gbọ́ mi dáadáa.
Mo gbọ́ ẹnu mi torí mo gbọ́ pé bá Sandra kan sọ̀rọ̀.
Ah,
Bọ̀bọ̀, kò sáàyè lé nìyẹn.
ṣó wà okay? As in, are you serious?
Wá, ṣé o rò pé mo bẹ̀ ṣeré ni? Bọ̀bọ̀ wá jókòó jọ, ṣé o rò pé mo bẹ̀ ṣeré ni? Kò síbi tó ń lọ, ó lọ bí kankan.
Dúró, ṣó o wà okay?
Wá, ṣé o rò pé mo bẹ̀ ṣeré ni?
Ah, ó lójú tì, ìwọ ń ta ọkọ ẹ láyà. Ó ń ta ọkọ ẹ láyà.
Ọkọ dà, ṣé ìwọ lọkọ? Mo rójú fẹ́ nítorí mọ́mí ẹ̀ ni, torí mọ́mí àti mọ́mí mi mọ̀ra l'Amẹ́ríkà ni ìwọ. Ìwọ, wọ́, nǹkan tí bá fẹ́ fà lẹ́nu, ó lọ bí kan.
Ó dà kó sick.
Bíbí, ìwọ go crazy.
Ó wà okay rárá.
O mad! In fact, o mad him! Try ẹ̀ kó bá lọ kí n wọ ẹ.
Ó mọ nǹkan, shameless idiot ni ẹ.
Wá, wá, ṣé èmi ṣe lè idiot? Èmi ṣe lè idiot? Wá, nǹkan tó bá lè kọ́ lónìí lẹ́yìn.
Ọmọ borí owó mu gbó. Yes, tí kò bá máa mú gbó wọ́n bó ṣe na ọmọ lọ́mọ. No, dá mi lò, ṣé mo fi ọwọ́ mi kàn rí? Mo pariwo ní ẹ lórí rí? Then níbo ló ń ti rí tiẹ̀? Ṣọ́mọ àlè ló fẹ́ yà ni? No, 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 no. Ọmọ àlè ni, tí kì í bá ṣe ọmọ àlè, ńbọ ló ti rí yẹn? Ó wà ná ọmọ ọlọ́mọ báyìí. Ọjọ́ kìíní àná, ó ní wà tútù bí àdàbà, ó igbá ni, àwo ni. So ohun tó fẹ́ fi compensate wà tútù yẹn nìyẹn.
Mummy.
This is rubbish.
Èmi ò lè nírú wà báyìí. Ọmọ àlè lọmọ yẹn máa jẹ́. Ọmọ àlè ni.
Èṣù ni o, èṣù ni, èṣù ni ọmọ dáadáa lọmọ mi. Èṣù ni, má bínú. Èṣù ni, èṣù ni. Pẹ̀lẹ́.
Mummy, tẹ́ bá rí bó ṣe fọ́ etí mi, tó tì mí ní jẹ́ tí mo fẹ́ yín tí ó kiri.
Ṣùgbọ́n ó tún ló tún náà ó ti òun ní iṣẹ́ ẹ̀. Ṣó fẹ́ ó fẹ́ kó spinal cord ẹ̀ ni? Òun awakọ̀ ní spinal cord wọn wá pè mí pé kí n wá jẹ́jọ́. That is criminal offence.
Ìyàwó mi, wo èṣù leléyìí o.
Èṣù ni, èṣù ni. That means ọmọ àlè náà ló rìn bèbè èṣù.
Ìyá dáadáa ni ẹ́, bó ṣe ń ṣe ni kó máa ṣe o.
O fẹ́ jà, o fẹ́ jà, kò wá Joshua, kó wá bí tí Joshua ti ń train, kó lọ bá Joshua, kó lọ bá Joshua létí, kó ti Joshua, kó ti gbòkiri tí ò bá ní fi gba belt. Nonsense.
Bó ṣe ń ṣe ni kó máa ṣe.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ní kára o.
Tó bá ti ṣe wá sọ.
Ó borí owó, ó borí ọlá, kàkà kára ṣọ.
Ọ̀gá, ọ̀gá, ṣé kò sí sá o?
Wo, kò sí kankan, kí ló fẹ́?
Fáìlì tẹ́ni kí n prepare ní sá, mo ti ṣiṣẹ́ tó sá.
Ok. Ṣé o ti ṣe àwọn necessary tó yẹ kó ṣe ṣá?
Bẹ́ẹ̀ ni sá, kẹ́kọ̀ọ́ sign ẹ̀ ló kù sá.
All right.
But ọ̀gá, ṣé kò sí sá o?
Ah, kí ni mo sọ fẹ́ kó ṣe bí?
Lójú mi, ó dàbí pé ẹ̀ ń ronú jù, ó dàbí pé ẹ̀rù ni sá.
Ah, so, mo rò lóòótọ́ àbí?
Bẹ́ẹ̀ ni sá, tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ marry sá, èèyàn máa ń put on ní, but lójú mi ẹ̀rù ni sá. Ah, láti jẹ́ pé ìyàwó yẹn burú gan ni sá o. Ah, wọ́n burú sá.
Kò ní ra dá fún ẹ. Kò ní dá fún ẹ, ní dá fún ẹ. Ìyàwó ẹ̀wọ̀n ló burú. Àwọn ẹbí ẹ̀ ń lé lógún jẹ. Ṣé lórí burúkú lélẹ́yìn? Ṣé mo mọ̀ yẹ́ ẹ̀ ni? Nínú oníkẹ́rẹ́! Bọ́láńlé. Lágbára òṣì. Èmi. So now you discuss me in your office. Eh? Bọ́lú, you discuss me in your office. Pẹ̀lú secretary ẹ̀. Hey, mo rí mi. So tó bá fẹ́ tó secretary ẹ̀ sìn, ṣe ọ̀rọ̀ mi ló yẹ ká fi ṣe topic of discussion àbí?
Bọ́láńlé, Bọ́láńlé,
Ọ̀rọ̀ mi ni matter of the day. And the matter of the ọ̀rọ̀ mi ni matter of the month.
Bọ́láńlé, calm down now.
Come what? Ṣé lè ká ọ̀rọ̀ mi wọ́n yín lẹ́nu ni? Tó lè ní burú tó láwọn yàrá yà ń burú lé tó láwọn ọkùnrin gbogbo yàrá yà ń wọ́n tí bá pàtàkì bá wà lórí sí tiẹ̀ yẹn wàá sunkún lè ní òní òní nínú ẹ̀ ìwọ lórí burúkú ọmọ òfò yìí. Ọ̀rọ̀ lè fún ẹ. Shut up! Shut up! Wọ́n má wọlé tó bá wálé pẹ́rẹ́ tí bá mú ẹ tó bá wálé pẹ́rẹ́ máa fàyè mi ẹ lára ni idiot. Kí ni mo sọ? Nonsense.
Ọmọ borí owó, ọmọ borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ní kára o. Ó borí owó, ó borí ọlá, kàkà kára ṣọlọ́jà ọmọ ló yẹ kára o. Èyí Èdùmàrè fún mi lọ́mọ, fún mi lọ́mọ rere, ọmọ alálùbáríkà o. Ọmọ borí owó, èyí ó borí ọlá. Ọmọ borí owó, ó borí ọlá. Èdùmàrè fún mi lọ́mọ alálùbáríkà. Ọmọ borí owó, ó borí ọlá.
Ọmọ Bọ́láńlé, kí ni gbogbo ilé tó ṣe yìí?
Kí ni mí ní sìgá àtọ̀tí? Ṣé o rí nǹkan tó wà nílẹ̀ àbí question ló ń bí mi?
Ó fa sìgá, ó tún mu ọtí by this time of the night nínú ilé mi.
Ṣé ó ní time tó máa ń fa sìgá àti tó máa ń mutí? Is there a time to it?
Sórí gbogbo rubbish tó tiẹ̀ ń sọ yẹn, ah, mi tẹ̀lé take shit yìí. Wo
Ta ló ń ṣe shit? Ṣé o wà okay? Kí ló ṣẹlẹ̀? Bọ̀bọ̀ fún mi sìgá mi kó bá mi gbọ́ tìjọ́.
wo èyí ni first and the last tó máa ṣe rubbish báyìí lólé mi.
Rubbish. Is this guy okay? Ọmọ ó ṣì kú stick kan tí máa fà sí o, máa gbé sìgá mi lọ. Mọ́mí, ṣe rí borí tí àwọn yìí? Nǹkan tó ń fojú mi rí òun ló ń lọ lọ́hùn yẹn. Obìnrin mẹ́wàá ò tó borí lọ́jọ́ kan mọ́ mi. Bẹ́ẹ̀ ni mà. And he likes them big big big. Ẹ wo àdúgbò. Ibi iṣẹ́ yìí tó dùn mí jù ní gbogbo ẹ̀ mú mi. Mo wọ ọ́fíìsì ọkọ mi. Tẹ bá rí position tí mo bá òun àti secretary ẹ̀. Mo tún wá ń sọ fọ́kọ mi pé à Irú kí lélẹ̀ tó bá bó ṣe jágbe mọ́ mi? What do you want here? Ṣé bíbá yìí jẹ́ ilé ni? Ṣé ilé jẹ́ ọ́fíìsì ni? Ṣé bí ilé ló ti ní responsibility? Ṣé tó ní responsibilities ní ọ́fíìsì ni? What are you doing here? Why tó ṣe pé mi kò tó wá ọ́fíìsì máa pariwo mọ́ mi? He walked me out of his office, mommy.
Ha!
Ọmọ Bọ́lá ni.
Borí tó bá sọ̀rọ̀ tọ́wọ́ mi bá yẹ wọ orí àwọn táyà máa dàrú láìpẹ́ yìí.
But mọ́mí
Pẹ̀lú burúkú ẹ̀sán, mo ń gbọ́ ti ìyàwó mi jàre.
Mọ́mí, kò sígbà tọkọ mi lóya tí mo dáhùn àmọ́ borí.
Ọmọ dáadáa.
Tí bá sóúnjẹ fọkọ mi báyìí, kò ní jẹ́. Àwa máa pè. Iṣẹ́ fọ́ ríròyìn àti kí ẹ̀mí gbìn yẹn ti ready. Ni mo fẹ́ mi fẹ́ poundo yẹn mọ́.
Bọ́láńlé.
Ẹ ṣé wọ́n máa kọ́ láyà jẹ ni? Ó lè rí eléyìí kọ́ láyà jẹ. Ẹ ọmọ borí owó. Ilé aláyọ̀ yóò gbúdọ̀ dàrú. Torí tí aláyọ̀ bá dàrú, ó dọ̀wú ẹ̀. Ó dọ̀ ayé ọ̀tá ẹ̀ máa bàjẹ́ ni. Gbọ́, owó ta ló ti ní gbogbo pálapàla yìí? Ṣé o bá lọ́wọ́ bàbá ẹ ní nígbà tí ò kì í ṣọmọ àlè? Kí ló wá dé jẹ́ pé àwọn ẹrù ńláńlá tó máa ka ọ̀tá ẹ̀ láyà ló lọ ń gbé? Kí ló dé? Wọ́n mọ ẹ ìyàwó mi, ó yá dìde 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 dìde. Wọ́n mọ, ó yá yí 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 fún yí fún. Bá a sún mọ́ sórí ẹrù kàǹkà tó fẹ́ kó ka ọ̀tá ẹ̀ láyà yẹn, bá a fi kà lórí. Ó yá bá gbélé lórí gbélé lórí gbélé lórí. Má bọ̀ wá jókòó ọmọ dáadáa. Pẹ̀lẹ́. Ha ẹ̀ àánú ẹ̀ ń ṣe mí. Ó fẹ́ kọ́ ọmọ ìkókù wọ ọmọ akátá fún ẹ.
Ọmọ Bọ́láńlé. Dúró lọ, kí ni mo ṣe fún ẹ gan? Dúró lọ, kí ni mo ṣe fún ẹ? Ṣé wọ́n rán ẹ sí mi ni pé kó wá threaten life mi? Wọ́n náà wo irú ẹjọ́ tó rò lọ́dọ̀ mọ́ mi bẹ́ẹ̀ sìn. O ní pé mo fẹ́ secretary mi. Ẹ gbogbo wa tó wò yìí ò dáa.
Ṣé ìwà tí wọn náà ṣó make sense? No, I ask you. Ṣé ó mú ọpọlọ dání? Ó gba sìgá mi, ó gbọ́ tí mi, bí gbogbo kan mímì ni now. Bóbí jẹ́ kí n sọ fún ẹ. Way back in America, I used to drink and smoke. Ó dẹ̀ tí rí mi báyìí bí mo ṣe rí nìyẹn, ó máa gbá kámú ni. Àìgbá kámú ò lè ní sinmi nínú ilé yìí. Torí èmi náà ò ní sinmi látijọ́ tí mi ti mu sìgá àtọ́tí mi mọ́. Do you get me?
Ọmọ Bọ́láńlé, ṣé torí sìgá àtọ́tí ló ṣe ń frame àwọn irọ́ tó tó bẹ́ẹ̀?
Hello, Bobo. Give me back my cigarette and my vodka. Thank you.
Ọmọ Bọ́láńlé. Mo ti miss mọ́ mi gan. Mo ṣe sọ pé weekend mi ó yẹ kí n yọjú sílé.
Àwọn gan mi sí. Báwo ni iṣẹ́?
Báwo ni ṣé wàá okay?
No, okay, jàre. Ṣé ṣáwa okay?
Ní ọkọ mi.
Wọ́n okay.
Omi ni. Ẹ wò. Ẹ wò, ẹ má bínú sí mi, ṣé gbọ́. Mo ro ẹ̀fọ́ kan lọ́wọ́. Tí bá rò tán, màá bá yín ro iyán specially for you. Ṣé gbọ́? Specially for you. Baby, are you good?
Ṣé ṣọ́ọ̀pù ìtọ́jú ẹ̀gbọ́n mi? Because bọ́n ṣe rù yìí kò yé mi o.
Ah, no, òun ló choose láti go slim o. Òun ló sọ pé òun ò fẹ́ yọkùn. So òun diet.
Pẹ̀lú bọ́n ṣe gbẹ̀yìn náà.
Ó máa ń jẹun dáadáa, ó máa ń jẹ fún mi dáadáa, ó like ẹ̀fọ́ yẹn gan. Mo ń bọ̀, ẹ jẹ́ sáré wo ẹ̀fọ́ tí mo rò.
All right. Ìyàwó yín alábòsí. Ó smell àbòsí lára.
Ṣòtìrí kan tí mo sọ. Ṣòtìrí kan tí mo sọ.
Ẹbí Sainsbury.
Ah, ó ti fẹ́ pa mí bó ṣe wà ẹ́.
Ṣé bóbìnrin lèmi náà?
Ìra mi ti gbé nǹkan tó jù.
Ó ga o.
Ẹ alpha.
Ó ti máa máa bọ̀ lọ́nà báyìí sí.
Jẹ́ kí sáré lọ.
Ẹ̀ kò sí wàhálà, ó tètè lọ.
Hello. Hello. Ibo ló wà? Má bọ̀ náà.
Sísí tí ọkọ mi dà.
Wọ́n sáré lọ receive call sí.
Ẹ wá, ẹ má dúró. Irọ́ ló pa o, kò lọ receive call kankan. Obìnrin ló lọ pé ń ta o.
No, business call ni wọ́n receive.
Sisi tí ń ṣe pé mi ni mo fẹ́, ṣé bá burú lẹ̀ ń jẹ́. Ó máa ń parọ́ fún yín ni. Ṣé ní bó ṣe wà yẹn, obìnrin mẹ́wàá ò tó lójúmọ́ o.
Maybe a business call ni o.
Irọ́ ló ń pa bó ṣe máa ń ṣe ló pa. Mo ń bọ̀. Ṣé tí bá ti ń lọ lè máa bá yín pack ẹ̀fọ́ sínú bowl.
Okay.
Ẹ̀fọ́ tí mo sè yẹn máa like.
All right.
Onírú ẹ̀fọ́ tá a máa ń sè l'Amẹ́ríkà ni. Kò yé yín, mo ń bọ̀.
Okay, all right.
Okay.
Wo tó bá ti délé, tó bá ti dé, kó máa láti bí pé mi mo lóyún tó wà nú ẹ ni o. Má gbọ̀n sórí tó bá ń ranjú tó bá ń fẹ́ fún fẹ́ẹ̀kì ni gbogbo ẹ̀, má gbọ̀n fún rárá o. Kó ṣáà máa láti bí pé mi mo lóyún tó wà nú ẹ ni. Àní mo fẹ́ kọ́ mọ ikú òdu láìfì mi sẹ́ẹ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ó ti mọ̀. Ó ti mọ̀. Kọ́mì.
Ẹ káàsán o.
Ẹ wọlé.
Tálẹ̀ béèrè.
Ee, oníwàhálà rẹ obìnrin yìí o, ṣé mo ní kó wá mi báyìí? Ẹ ṣé mo pè é bí ni?
Ẹ jọ, ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ yín? Kí ló dà lẹ́nu yín tẹ̀ ń tó lẹ̀? Ṣé mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni? Ó lè jẹ́ kí ẹni tí mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó dá mi lóhùn.
Thank you, sorry.
Táyì wọ́n béèrè náà.
Nínú ilé bàbá ọmọ mi ni mo wà, kò dẹ̀ sẹ́ni tó lè lé mi bí báyìí.
Ìyàwó mi ò sùúrù sùúrù lẹ máa ní.
Sùúrù bíi ti bá wíwé èdè wo lẹ̀ ń pè lẹ́nu? Ṣé iná mọ̀ pa ẹ̀?
Rárá o, èmi ò mọ nǹkan pa ẹ̀. Bí mi kàn ṣe rí oyún inú wọn yẹn, mo rò pé sùúrù náà la máa ní.
Ìyá ọkọ mi, ẹ rí náà ni.
Rárá o, mi ò mọ̀ pa ẹ̀ o.
Sùúrù. Sùúrù. Ó ti yé mi. Èmi náà ní sùúrù nínú box mi. Wọ́n bọ̀.
Ah, àṣìlè actor tí a ti bàjẹ́, ó ti gbà wọ́ọ̀dù sórí bó ṣe lọ ẹ̀, ó lọ kẹ́rù ẹ̀ ní kò sí nǹkan tó lè ṣe, ó lọ kẹ́rù ẹ̀ ní.
Tó bá tún tún ilé ayé ẹ wá, ò ní dé ọ̀dọ̀ mi mọ́.
Kí ló dé? Kí ni? Kí ni?
Mo lálàá ni.
Àlá?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kọ́gùn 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 ni? Ṣé kò ti kọ́gùn síbi kan sìn? Ẹ ìjọ́ kìíní àná tó mú ọmọ yẹn lọ́mọ wá síbí tó ní borí owó fún ọmọ yẹn lóyún. Mo ní ìwọ yẹ jẹ́ ká mọ bá a ṣe máa gba oyún yìí, ká mọ bá a ṣe máa tọ́jú ọmọ yìí. Ẹ ń ṣe ló ń sọ ẹ kò wọ́ standard mi, ẹ kò wọ́ standard nínú ilé. Àdùfẹ́, láàrin èmi àti ẹ, ṣáwa náà kàwé tó báyìí ńgbà tí Ọlọ́run fi máa dá wa lóhùn ni. Ṣé bí gbà tó Ọlọ́run dá wa lóhùn tó la bẹ̀rẹ̀ sí ní kàwé sí i? Kí ni ìwọ wá rò pé a lè ṣe irú ẹ̀ fún irú ọmọ yẹn náà kó lè wọ́ standard ọmọ wa? Nísìnyí báyìí ọmọdé tiẹ̀ ti peku, ó ti dájẹ́, ó ti pẹyẹ, ó ti dájẹ́, ó wá pààrọ̀ gidigba ń sìn, ó ti wá gbé wá báwọ̀ yẹ ẹ kẹjọ dẹ bẹ̀rẹ̀ sí ní kẹjọ máa jẹ́. Kí ni tèmi tẹ́ wá ń pè sí.
Alábí, má ṣe báyìí fún mi jọ. Ó gbọ́ nǹkan tí Borí sọ ni. Kó mo máa lálàá. Ó mọ ọmọ Àjọkẹ́ ọ̀rẹ́ mi, ọmọ Àjọkẹ́ tó wà l'Amẹ́ríkà, ọ̀rẹ́ mi tájọ dàgbà, tájọ lọ sí primary school. Ṣé bóun lọmọ tó náà lé lójú oorun? Èmi àtàjọkẹ́ àdẹ̀tíjọ sọ wípé kò sí nǹkan tó dáa tó tọmọ tiẹ̀ àtọmọ mi tó bá fẹ́ra wọn. Òun láti jọ wò ó kájọ ṣe gbogbo ẹ̀. Ṣé mo sọ fún ẹ pé o máa fẹ́ anybody l'Amẹ́ríkà? Mi ti sọ nǹkan fún un náà tó fi wá di pé ọmọ mi ń sùn, ó lálàá, wọ́n léra wọn lójú oorun, wọ́n tẹ̀ tí wá léra wọn, ó tún yọ̀bọ. Èmi ò fẹ́ o, ìfẹ́ o, yóò kọ́kọ́ máa pọmọ fún mi o. Ọlọ́run tí mi sí tó fẹ́ fìyà jẹ mí, tó fẹ́ farapamọ́ jẹ mí níyà ló tún àṣírí fọmọ mi o. Àlàbí, olówó orí mi, baálé mi, commander in chief ilé yìí, ẹ̀yin náà làgbà ní ilé yẹn lẹ òpómúléró ló lè jẹ́ ìjọ. Ẹ̀yin náà lè máa bá mi yanjú ọ̀rọ̀ yìí jọ.
Àdùfẹ́, ok, nísìnyí kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe?
Sórí nǹkan tí mo fẹ́ ń sìn, àbí wàá bá mi lọ sí ilé ẹ̀gẹ́ ìtọ́lóyún fún mi. Wàá bá mi lọ yanjú ẹ̀ pẹ̀lú wọn pé I mind, àá fúnra wa túṣẹ́ ọ̀. Àkọ́kọ́ tí ẹ bá wa gbé àtoyún o àti ẹni tó lóyún o kò mú wá. Jọ ọkọ mi,
But tèmi bá decide láti ṣe nǹkan tí wọ́n ní kémi ṣe, then mo rò pé n tó yẹ kémi dá ṣe ni. Kí ni ìwọ ń jókòó ṣe tí a lè jọ kúkú jọ lọ pé ókè o, ọmọ wa ló ní ká wá, ọmọ wa tá a ní kó wá wo gọ̀bì lọ́jọ́ sí o, tó ní kíre gọ̀bìgọ̀bì o, àti wá padà wá o in conjunction.
Mo rọ àwọn obìnrin, mo ṣàrántí àdúró ọ̀rọ̀ tí mo sọ sí ọmọ yẹn lọ́jọ́ yẹn. Mi ò tètè lẹ́nu ìdáríjì, ọ̀rọ̀ tí mo sọ yẹn ti pọ̀ jù.
Ó pọ̀ jù.
Ọ̀rọ̀ ìtàn ní lọ́la o, àṣegbé.
Fèyí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ sórí àtòrí ìkànṣe kan lọ́lọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
Òun ló dẹ̀ mọ bó ṣe ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Tí àbá n tó ṣẹlẹ̀ ń jọ́sí, tí ò bá ṣẹlẹ̀, ó possible kí ètò jù yẹn lọ ṣẹlẹ̀. Ẹ ìjọ́ kìíní àná tí àǹtí ẹ̀ àbí mọ́mí ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní faraya, lóòótọ́ a lè bá wọn wípé wọ́n faraya.
Bẹ́ẹ̀ni, abiyamọ ni, ọ̀rọ̀ ọmọ ni.
Ẹ àrà ọmọ ló ta wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wàá wo ìyá ọkọ ẹ náà bí èèyàn burúkú o, kó dẹ̀ má wo ọkọ ẹ náà pé bóyá kì í ṣe èèyàn. N tá à ń sọ lọ́jọ́ yẹn ni wípé bóyá pé kẹ́ ẹ padà lọ, tá a bá dẹ̀ gbé sọ́tún tá a gbé sósì, á dẹ̀ ránṣẹ́ pé ìyá àjẹ́ kẹ́ ẹ mọ̀ bá ṣe máa take responsibility lórí ìwọ àti oyún tó wà nínú ẹ̀. Pípè tá a wá pè ẹ́ ń sìn ni pé ẹ̀ka kọ́kọ́ yanjú láàrin ara wa, tá a bá ti wá yanjú ẹ̀, a wá padà lọ yọjú sí àwọn èèyàn tọ̀dọ̀ tiẹ̀ láti ṣe gbogbo ètò tó bá yẹ ká ṣe. Ṣùgbọ́n ìjókòó tó jókòó iná ó ti jìnnà jù sọ́kò ṣáà bíbí àti ìyá ọkọ ẹ̀ ṣe jọ súnmọ́ra wa. Ó yá, dìde kó lọ bọ́kọ ẹ̀, dìde kó lọ bọ́kọ ẹ̀.
Ẹ èmi náà ń wò náà, oúnjẹ oúnjẹ. Ṣé ọmọ dáadáa, ọmọ dáadáa ni, ọmọ dáadáa, ọmọ dáadáa.
Ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni. Jókòó jókòó, dìde kó jókòó, dìde kó jókòó.
Pẹ̀lẹ́ ìyàwó mi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni sà, àti mọ́mí ẹ̀yin náà ẹ ṣé mà. Ẹ kú àtúnṣe lágbára Ọlọ́run, iṣu máa jiná fún yín jẹ mà.
Àmín, àmín, àmín.
Àmọ́ nǹkan tẹ́ni kì í ṣe yẹn kò ní lè possible mọ́ mà.
Ọ̀ má ṣe báyìí, má ṣe báyìí.
Inú ló ṣe ń bí.
Ah, rárá o, mi ò bínú. Ọlọ́run dẹ̀ rí i pé mi ò bínú.
Inú ló ṣe ń bí.
Má bínú jù.
Nǹkan tẹ́ ń rò pé ó pa èmi àtọmọ borí owó pọ̀ kò sí bẹ́ẹ̀ mọ́.
Kí ló tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣe báyìí náà? Wọlé, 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 jẹ́ kí n wọlé. Pẹ̀lẹ́, rọra ṣílẹ̀kùn yẹn. Ó gbé síbẹ̀ yẹn náà. Pẹ̀lẹ́, yà jókòó, jókòó, jókòó báyìí. Pẹ̀lẹ́. Náà ló ṣe ẹ báyìí. Owó ìṣe ojú ẹ.
Ọmọbìnrin owó ní pé kí èmi máa lọ sùn lábẹ́ bridge àbí kí n lọ sùn nínú mọ́tò. Ó tì mí jáde kúrò nínú ilé wọn.
Can you just imagine? Ó ní kí wọ́n tó fine báyìí kó máa lọ sùn under bridge. Imagine! Wo anyway, fi borí ọ gorí ọ whatever kalẹ̀ lẹ̀. Anything tó bá fẹ́ sìn sọ fún mi, ó ti wà ní ilé ọ̀dọ̀ mi báyìí, ó ti wà okay nìyẹn. Nǹkan tó bá fẹ́ sọ fún mi sìn báyìí. And kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, sọ fún mi, tell me.
Ibi ò pa mí ẹ ṣé.
No, wọ́n sọ pé bí ò pa ẹ́, ṣó fẹ́ kí n máa pa inú ẹ̀? Ah, kí ló ṣe? Ó tún máa ti pa ẹ́ gan-an.
Mo wà okay.
Sorry, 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 pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Jẹ́ kí n bẹ wo bí ẹsẹ̀ yìí náà.
Ẹ sílẹ̀.
Ní sùúrù, ní sùúrù, as in ẹsẹ̀ ò sí.
Ẹsẹ̀ mi wà okay.
Báàgì yẹn ti ń gbá ẹsẹ̀ bọ̀ láti ọ̀nà Ọlọ́run yẹn náà. Pẹ̀lẹ́, jẹ́ kí n bẹ gbé sórí bẹ́ẹ̀dì.
Ẹ fẹsẹ̀ mi lẹ̀. Èmi ìgbé sórí bẹ́ẹ̀dì, ẹ fẹsẹ̀ mi
Kọ́lá.
Ẹ guy.
Kí ló ṣẹlẹ̀ ní?
Kò sí ọ̀bọ̀. Nothing dey happen.
Kí ló ṣẹlẹ̀ bí báyìí?
Kí ló jọ lójú ìwọ?
Jọ ẹ má sọ fún pé òun rape ọmọ yìí. So òun ọmọ yìí ni mo ń gbọ́ ní sàlẹ̀ àtàkùn.
So òun gbọ́ sáǹdẹ̀ tí mo sáré tù sí lóní kúkúkú.
Boy, you were at least. Ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ àti ẹ̀ mọ̀ pé ní orí fọ́rọ̀ ẹ̀.
Wà jẹ́ kó yẹ kò kí ń ṣe ìyàwó ọ̀rẹ́ mi, aṣọ́mú ọ̀rẹ́ mi ló ń jẹ́, aṣọ́mú ọ̀rẹ́ mi bó ṣe wà.
Aṣọ́mú. Aṣọ́mú. Jọ ṣé ìwọ ló sọ láṣọ́mú?
Wo sórí jẹ́ kí sẹ́kàn mi yẹ sórí oyún tó wà nú ẹ̀ ọ̀rẹ́ wa ò gbà á, ó ti yẹ á lọ flush ẹ̀ náà, so tó bá yẹ pẹ̀lú ilé ìfowópamọ́ ṣe sí náà á lọ flush ìgbẹ́ ìdàlù tí wọ́n náà fẹ́ ṣe tiẹ̀ wọ́n náà ṣe ti tiẹ̀ ṣọgbọ́n ṣọgbọ́n.
Olórí burúkú ni ẹ, wàláì. Kọ́lá, olórí burúkú ni ẹ. Tí yóò bá rí ẹ tí yóò bá sá, kó má pè é lẹ́yìn ọmọ ẹranko lásán ni ẹ. Ó báyàwó rẹ̀. Ah God, irú àwọn èèyàn wo lélẹ̀ wọ lọ́hùn.
Tó bá fẹ́ ṣe tiẹ̀ kó ṣe tiẹ̀ kó má dọ̀bọ̀ fún mi ṣọgbọ́n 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 ní ẹ̀jọ̀ ṣé tí ṣọgbọ́n ṣọgbọ́n.
Ah! Olórí burúkú ni ẹ, wàláì. Olórí burúkú ni ẹ. So ó owó yóò ṣe ẹ̀ṣà.
Ni kò fi fún mi bàbá.
Ah, Kọ́lá ti báyé mi jẹ́.
Ta ló ba ayé ẹ jẹ́? Ọmọbìnrin owó. Ta ló lórí burúkú? Ọmọbìnrin owó. Kí ló dé tó gbàgbé gbogbo ìlérí tó ṣe fún mi? Kí ni mo ṣe fún ẹ tó fi fi mí ṣẹ̀sín láàárín àwọn èèyàn? Ìwọ ló sọ mí dobìnrin. Kò sí ìlérí tó ṣe fún mi tán. Mo wá lóyún tán. Ṣé tí mo ṣe tì mí jáde lẹ́nu ọ̀nà yín? Toyúntoyún, ó tì mí bọ́ta, olóòmọ mi rí. Ó ní kí n máa lọ sábẹ́ bridge àbí kí n máa lọ sínú mọ́tò. Daddy, mummy, ẹ ṣé, mo appreciate yín, àmọ́ ọkàn mi ò sí bẹ́ẹ̀ mọ́. Mi ò lè fọmọ́ borí ọwọ́ mọ́. Ó ti late. Ó dàbọ̀ mọ́.
Èmi ti rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. Bíríbírí láyé yìí, ẹja ṣe dáadáa. Oh, oh. Bàtí bẹ́rù làbọ̀ mọ́, there is no discrimination lọ́rùn. Oh, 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 oh. Orí òjò